Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà mà, ẹgbẹ́ ẹnu sí máìkì, ẹ pẹ̀lẹ́, ẹ má dàákọ ara yín, ẹ sì má sọ bí ẹ ti wá o. Ẹ já sálábàárò yín mà.
Ẹ káalẹ́ ṣàlàyé. Ó ṣẹlẹ̀ ní pé mo gba ṣọ́ọ̀bù, mo sì ti lò bí ọdún 2, mo sì ti lò bí ọdún 2 níbi ibẹ̀. Ó wá ṣẹlẹ̀ pé obìnrin kan wà níbẹ̀, ó náà ń ṣe irú iṣẹ́ mi. Ó máa ń sọ fún àwọn ẹni tó wà níbẹ̀ wípé mò ń gba customer òun. Kò sọ lójú mi o, ṣùgbọ́n àwọn ẹni tí ó máa ń sọ fún, àwọn náà máa ń sọ fún mi. Mo nígbà tí wọ́n ti wá bá mi pé ìyẹn ò ní mí ní, nígbà tí ṣe pé mo wá bá yín ní ilé, ibi tó bá wù yàn lèèyàn lè lọ. Ó wá ṣẹlẹ̀ pé tí mo bá ti dé ṣọ́ọ̀bù lẹ́yìn ìgbà yẹn, màá rí pé tí mo bá ti wọnú ṣọ́ọ̀bù, má ti ṣe sàlámàlékún o, olóńgbò kan ni ó dáhùn lókè.
Ẹ tẹ bá ṣílẹ̀kùn ṣọ́ọ̀bù yín, tẹ ìsàlámà lẹ́kùn, olóńgbò ọ̀daràn lókè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbọ́ yín.
Tí mo bá wá ń lọ ilé, kò bá àṣálẹ́ ni mo tó lọ ilé, time yẹn náà lolóńgbò yẹn yóò bẹ̀lẹ̀. Tí yóò lọ. Ó ti ń wá ń pẹ́, ó ti ń pẹ́, ó ti ń pẹ́, mo wá ń study olóńgbò òun. Ó ti wá, mo ṣe bọ́lẹ̀ ni, ó ṣe ń lọ ilé níjọ́ náà, ó wá bẹ́lẹ̀, mo wá mókò, mo wá fi ń lé. Ẹni tó wá ń kọjá wá ní, "Kí lẹ̀ ń lé?" Mo ní olóńgbò tí tẹ́ pé tí n bá ti ń lọ sọ, tí n bá ti ń lọ ilé ní máa ń bẹ́lẹ̀ ni mò ń lé. N sáà rí, n rí pa, èmi sáà lọ ilé níjọ́ yẹn. Mo ṣe wá dé ilé tí mo sùn mọ́jú, màá rí pé ìgbà tí èèyàn bá sùn, tí èèyàn ti wà lókè, tó kàn, tó kàn tì yàn, tí èèyàn kan jàbọ́. Látojú orun máa ṣe yé, yé, yé ibi àpò orí mi. Màá rí pé.
Kámẹ́rà gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀. Gbé bẹ́ẹ̀. Ó tó kúrò bẹ́ẹ̀.
Jẹ́ kí n dé.
Ẹ dé.
Àti ìgbà yẹn èmi sì ń kàkún.
Ìgbà tẹ́ ẹ jí.
Ìgbà mo jí, mo rí pé ibibẹ̀ ta mí, mo wá yún. Àti ìgbà yẹn bó ṣe rí rè. Tẹ́ pé mo ti ro òògùn, má gbé lọ́dọ̀ chemist, mo ní à, ẹ ra ọ̀rá inú ẹkùn, ẹ má fi ra. Bóyá ibibẹ̀ ń dùn yín tẹ́lẹ̀, bóyá ní ó ṣe kíní. Mo ní ìgbọ́njú bá nǹkan báyìí. Kò sì sí ẹni tí mo lè bí léèrè. Bó ṣe wá ṣe pé tí bá yàn di hun, àìgbọ́n ní kí n má tú. Bá ti ń di lọ, ẹ má tú. Títí tí mo sá fi kúrò ní ṣọ́ọ̀bù, mo sì wá kúrò ńbẹ̀. Bí inú oṣù kejì mo ti kúrò. Mo kẹ́rù mi, mo lọ kó dàbí kan ní. Tó jẹ́ pé bá gbèsè kúrò ńbẹ̀ ni. Mo ká àwọn ọmọ mi lọ public. Èmi tí wọ́n máa ti ń rí owó, tọkọ bá fi ₦5 lẹ́, tèmi náà ó fi ₦1 lẹ́. Mo ti dẹni tí ò ní nǹkan kan mọ́. Mi sì ní ìyá ní bàbá. Ilé tí mo lè sọ fún, tí bá ti fi rẹ̀ àwọn ọmọ ìyá mi, wọ́n ní, wọ́n bá ti ń sọ̀rọ̀ mọ́ fọ̀rọ̀ bò mọ́lẹ̀. Ọkọ mi sì wá ní, wọ́n yá kí n wá síbi bí inú. Mo fi wá wá, àti ìgbà náà mo tún wá swagu mọ́ gbowó kíní pé kí n má fi wọn jókòó kalẹ̀. Gbowó gbọ́mú. Mo tún lọ gba ṣọ́ọ̀bù mi oṣù kẹta rèé tí mo ti gba ṣọ́ọ̀bù. Ìrìnyàn bẹ́ẹ̀ tí mo ń ta. N sì lẹ́ní kankan. Fọlọ́run.
Ṣé hairdresser lẹ́ ń ṣe? Ẹ sùn nínú ilé.
Bẹ́ẹ̀.
Ó wá dàbí pé wọ́n já yín bọ́ láti orí òkè.
Bẹ́ẹ̀.
Pé ẹ wá forí yẹn gbalẹ̀.
Bọ̀ ìn forí nalẹ̀. N forí kankan nalẹ̀.
Ṣé ní ìgbésẹ̀ lójú ayé ni mò ń sọ?
Ok.
Lójú àlá ni mò ń sọ.
Lójú àlá ìgbà tí èèyàn kan já mi bọ́.
Ok.
Wọ́n á ṣe yé yé látojú orun, mo sì wá jí wá pé bíbí ó ń ta mí.
Immediately bẹ́ẹ̀ ṣe jí yẹn, kíákíá tẹ́ ẹ ṣe jí yẹn náà níbẹ̀ yẹn ń ta yín.
Lọ ta mí, wọ́n á ní kí alámú mi ní ibi bí yìí. Àti ìgbà ó ti lé lọ́dún 3 nísìn.
Ṣé ẹ gbé lọ hospital rárá?
Mo gbé lọ hospital, ṣùgbọ́n kì í ṣe àwọn hospital ńlá o. Bí kan ní kán kó ògùn fún mi kí n lọ rà á. Tẹ́ tó bá yún mi báyìí tí mo bá rọ́, ìjẹta ó yún mi gan. Ó jẹ́ kó lé pọ̀nlìpọ̀nlì, wọ́n á ní kí ọmọ mi bá yà pé kí n bá ti ẹ̀ dé bí, kí n lè fi hàn pé tí n bá ti rọ́, bí ṣe máa ń rí rè. Nígbà ń fi jí láyé alẹ́ ìjẹta mo jí mo ní fóònù ti bàjẹ́. Ó ti dà lójú.
Ẹ má sunkún mọ́, ẹ ti wá ń bí. So látìgbà tí ẹ ti wá jábọ̀ yẹn,
Nígbà ayé mi ó ní ìtumọ̀ tàgbẹ̀ wí kò kú.
Ayé yín ò wá nítumọ̀ mọ́.
Kò ní mọ́. Kódà ọkọ mi ò bá fi lẹ̀, ń ṣẹ̀ṣẹ̀ mọ́ lọ tọrọ ní fúnnífúnni sì ti pọ̀ ju, yẹ̀yẹ́ tí ń pọ̀ jù.
Ok. Ìgbà tí ẹ wá padà dé ṣọ́ọ̀pù yín yẹn, tí wọ́n sọ pé ẹ̀ ń gba kọ́sítọ́mà yẹn, tí ẹ bá ti wá ń bá wọn dirun,
Ọmọ ní pé má ti ń dìrọ̀ ní ẹ fi lẹ̀. Àyà kí ló dé, kò sí nǹkan kan. Ó sì pé ó ti ń pọ̀ jù.
Tẹ́ bá ń bá wọn dirun lọ, ẹni tó nirun ó sọ pé ẹ filẹ̀.
Kò sí nǹkan ẹ̀ pé kí n fi ẹ̀ pa àwọn ò ṣe mọ́.
Kẹ́ ẹ tú ẹ tú ẹ tú ẹ tú, àwọn ò ṣe mọ́. Wọ́n bá dìde níwájú yín.
Wọ́n á dìde.
Bíṣọ̀bù yín, bíṣọ̀bù tí wọ́n sọ pé ẹ̀ ń gba kọ́sítọ́mà ti di ibi tẹ́ ẹ̀ lè lọ mọ́nù.
Ó ti di ibi tí mo ṣe kẹ́rù mi kó máa lọ kò dàbí kan.
Ẹ̀yin tẹ́ ẹ ti ń fún yàn wá dẹ́n tí ń tọrọ jẹ.
Wọ́n á dẹ́n tí ń tọrọ.
Ẹni tọkọ yín bá fi ₦500 lẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin náà fi 100 lẹ̀.
Ẹ fi kún Ewu yẹ.
Ṣùgbọ́n nísìn ẹ̀ rí nǹkan kan fi lẹ̀ mọ́. Hairdresser lẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín náà.
Ọ̀pọ̀ ń bẹ́ẹ̀.
Hairdresser pọ̀ ní.
Ẹ pọ̀ bẹ́ẹ̀ tán dákọ̀ yẹn gangan. Nígbà mo kó ṣọ́ọ̀bù náà lọ padà gbà.
Òun náà lọ padà gba ṣọ́ọ̀bù yín. Ó ga o. Ilé ayé nù. Wọ́n ní tẹ wá ń sunkún.
Lẹ́yìn fi lọ ni.
Hmm?
Lẹ́yìn fi lọ, gbẹ́ ti sú mi ni.
Ẹ rí èèyàn fi lọ.
Níyà ni bàbá.
Ẹ níyà, ẹ ní bàbá.
Láti 18 years.
Àwọn ẹ̀gbọ́n yín ńkọ́?
Àwọn ẹ̀gbọ́n mi tí mo ní bóyá tí wàá jọmọ bàbá ní mo kà kún.
Ẹ jọmọ bàbá. Àwọn àbúrò yín ńkọ́?
Àbúrò mi kan tẹ̀lé mi wá kó tó di pé ó mọ ọmọ mi lọlé.
Ẹ má sunkún. Ẹ má sunkún. Ayé lẹ rí o.
Ohun tí mo ṣe.
Ẹ mọ̀ tẹ́ ẹ ṣe.
Mọ̀.
Wọ́n fi ọ́ sùn wọ́n tó bá ọ wí.
Nǹkan kan mi mo ti tà tán.
Ẹ wọ́n fi ọ́ sùn wọ́n tó bá ọ wí, wọn ò bá ọ lójijì. O sì nínú àwọn tí ó pò wọ́n mọ tó ń ṣe. Ọ mọ̀ pé bí ó ṣe rí nìyí. Ó ga o.
Tọkọ mi bá fẹ́, ó bá yún mi, tó bá rùn báyìí.
Wọ́n máa ń rùn gan.
Tọkọ mi bá fẹ́ bá ní nǹkan kan, yóò máa dá sọ́bù fún ni. Ó ti sá lọ gan lérí nítorí rẹ̀, nítorí lọ bẹ́ẹ̀ kó tó tó wá.
Ẹ tẹ́ ní ọdún mélòó?
Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ 35 ni.
Wow, máa kéré ni. Èèyàn máa dàrú, Ọlọ́run máa tó. Ṣé ẹ ti gbọ́? Èèyàn máa dàrú, Ọlọ́run máa tó. Ẹ dìde fúnra yín.
Ẹ ṣé sà.
Ìjẹ̀bú.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.